Ajé akéwì ọba tó tó ń tó tó bí aró, mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́bàfin lọ́ba ń pa, ọba ba lórí ohun gbogbo, wọ́n tún ba lórí ilẹ̀kílẹ̀. Gbogbo Ọ̀yọ́ Mèsì pátápátá, Ọ̀yọ́ Aláàfin nílé lóko lẹ́yìn odi, a kú oríire, ire ayọ̀ abara tíntínní. Kádúpẹ́ lọ́wọ́ Elédùà àti gbogbo gbarúmọlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fún wa lọ́ba tuntun. Ìdọ̀bálẹ̀ forí adé, ẹ bá ń ṣe kábíyèsí fáláàfin tuntun, Ọba Bímbọ́lá Abdulhakeem Ọwọ́ Adé, ọba wa tuntun nílùú Ọ̀yọ́ Mèsì.
Kábíyèsí o.
Ńláyé Olúgbọ́n, mo dáborùn 7, a ò máa fèyí kọrin. Ńláyé Àrẹsà, mo dáborùn 6, a ò máa fèyí kọrin. Ńláyé ọba wa Ọ̀yọ́ Aláàfin tuntun, Ọba Bímbọ́lá Abdulhakeem Ọwọ́ Adé, mara sanyan mara lárí bàbá aṣọ àfọlẹ́, ẹni inú odò kó forí sọlẹ̀. Ẹ tún bá ń ṣe kábíyèsí fáláàfin tuntun, Ọba Bímbọ́lá Abdulhakeem Ọwọ́ Adé, ọba wa tuntun nílùú Ọ̀yọ́ Mèsì.
Kábíyèsí o.
Ọba Bímbọ́lá o, bínú ilé ló bá wà ní ewòde, ẹ̀yìnkùlé ló bá wà ní ewòde, iwájú ilé ló bá wà ní ewò kankan lé. Ńlẹ̀ ní àwọlẹ̀ máraba, òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, Ọ̀yọ́ládé wà, ajíṣe bí Ọ̀yọ́ láàrin, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kankan. Ọmọ Ṣìyànbọ́lá, Olúkú ewu Ládìgbòlù, orò ọmọ Àtìbà, ọmọ ikú, ọmọ àrùn, àdábá ilé, ọmọ àkóbá òde, ọmọ àgbàrá òjò tí ń bá ní jà, gbójúde bàbá ẹni lọ́wọ́ ẹni, ọmọ ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń ṣọmọ tí yèyé ò gbọ́dọ̀ gbin. Ìran bàbá yín ni wọ́n ní kárìn káṣánpá, ni wọ́n ní kárìn kó yẹ ni tí ò gbọ́dọ̀ yẹ́lẹ̀. Ọba tó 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 bí aró, Ọba Bímbọ́lá mi Àjàyí ọlọ́ba lọ, mi àwí fáwọn ẹlẹ́gàn pé ẹni bá mi kùkù jẹ́ ara rẹ̀ lónìí. Ẹlẹ́gbẹ́ mo ní ẹ tún bá ń ṣe kábíyèsí fáláàfin tuntun.
Kábíyèsí o.
Ẹlẹ́gbẹ́ mo ní ìgbà owó adélé yìí ó, gbogbo wa nílé Ọ̀yọ́, kájí ó máa bá wa gbé, kájí ó máa bá wa jẹun, kó sàn wá sówó, kó sàn wá sọ́mọ, tòun àìkú baálé ọrọ̀, kọba wá wá pẹ́ ní bólúmọ́pẹ́ tí ń pẹ́ ní kó gbó bí olúgbògbò kirigbò kóríjó túnbọ̀ pẹ́ láyé ojàre, kókó larọ tá a lé o ní kánjú kú, o ní sílẹ̀tẹ̀. Alihaji Abiodun Ọlábànjí Táíwò, baálẹ̀ gbàǹlà nílùú Akínmọ̀ọ́rìn, àṣìpa ló tún jẹ́, òun ló pè ń wá forin ewì léde, ó pè ń wá kọ́ba wa titun, Ọba Bímbọ́lá Abdulhakeem Ọwọ́ Adé, Aláàfin Ọ̀yọ́ titun tí fámú tí gbogbo èèyàn sì gbárùkù tì. Ó ń pé kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ Aláàfin, kẹ́sàn ọba ó wá jẹ kó pẹ́. Ire.